Rẹ̀ ń jọ mí lójú. Gbogbo ayé ẹ fi fún.
Dàdá tó jọ wá lójú.
Fóre rírí fóre ká ìrí nínú ayé mi o. Bàbá la ó máa fi fún.
Bàbá ṣe gbogbo ẹ̀.
Àní fóre rírí fóre àìrí nínú ẹbí wa. Gbogbo ayé ẹ jùmọ̀ gbé Tẹ̀bí tará tilétilé mi.
Parí ogun bàbá.
Bàbá la ó máa fi fún.
Òun náà ló ní.
Mo ní tẹ̀bí tará tilétilé mi. Bàbá la ó máa fi fún. Ẹ kọrin, ẹ kọrin, ẹ bá wa kọrin. Ẹ gbóhùn sókè. Ẹ kọrin, ẹ kọrin, bá wa kọrin. Ẹ kọrin Jèhófà. Àbá akọrin àtònídọ́lá. A tún lè jó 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 kó rẹ̀ra. Oore Olúwa ṣe ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Dàńsákì rẹ Ọlọ́run mi tó lógo. Oore rẹ̀ mà ti pọ̀ ju ọpẹ́ lọ. Ọpẹ́ ò ká pa oore tó ṣe mọ́ bàbá. Ẹ kọrin, ẹ kọrin, ẹ bá wa kọrin. Ẹ bá mi yìn Jèhófà. Ẹ kọrin, ẹ gbóhùn sókè.
Come on, I love it, my brother. Come on. Have you heard that?
Orí lè jẹ́ kílé alámọ̀ owó kó ba lè kọ́ ààfin ńlá fún mi. Orí tún lè jẹ́ kí èèyàn sọ pàǹdánù. Ṣùgbọ́n nígbẹ̀yìn gbẹ̀yìn ó lè rí góòlù he. Ọlọ́run mi ó máa ṣe ń ayé mi. Èmi akọrin ọpẹ́ dọjọ́ ògo. Orin ni ẹ bá wa kọrin. Láyìn Jèhófà. Ẹ kọrin, ẹ kọrin, ẹ kọrin.
Ẹ bá wa kọrin.
Wọn gbọ́.
Oya. Thank you. Yes, I love that one. Show them up. I can feel you.
Yeah.
Egbe. Hallelujah.
Yes, o.
Come on, let's praise him. Like that. Come on. Yes, yes. Come on, brother, let's go. Come on. Hey, hey.
Ah, Ìṣẹ̀rẹ̀ yóò máa yìn.
Come on, my brother. I love that. Sing that.
Ìṣẹ̀rẹ̀ yóò máa yìn.
Once again, once again.
Ìbùkún fún Olúwa ọkàn. Títí lọ́pẹ́, títí lọ́pẹ́, títí lọ́pẹ́, títí lọ́pẹ́ èé. Orí ọwọ́ tá a bá wọlé lónìí nìyẹn. Ẹ tún káàbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá tòní o. A tún ti dé, a tún ti balẹ̀ lórí ètò Ṣọ́wọ́nyá. Dayọ̀ Agboola Rédíò TV láwà. Ibẹ̀ la ti ń dán tá a ti ń rọ̀ bí òwe. Ẹ kú àbọ̀ lọ́kùnrin lóbìnrin. Ẹ kú àbọ̀ lọ́mọdé pẹ̀lú alágbà. Òní ọjọ́ Monday, a tún ti dé.
Láti ìgbà tán bí mi sáyé títí ìdòní.
Tó fi dàgbà tó. Hey, hey. Sẹ́ńtì lọ́nà. Ilẹ̀.
Láti ìgbà tán bí mi títí tí dòní o. Ṣé wọ́n ti rí?
Lórí o. Hey, hey.
Àlọ́ ìṣó ti rí.
Egbe. Láì, láì. Ṣọ́lẹ̀
Òjò yìí dóṣó ti rí.
Yá tí èmi náà rí o.
Rárá, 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 Ọlọ́run ọba mi ò yí padà.
Ọba alágbára ńlá, kábíyèsí adánimágbàgbé ẹni kò yí padà.
Mi gbàgbé gbogbo ẹ̀ o. Ìbànújẹ́ ìgbà kan. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Wẹ́rẹ́ ni. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Wẹ́rẹ́ ni. Ọba tí mo pè tó ń jẹ́. Mo ló ti mú mi gbàgbé gbogbo ẹ̀ o.
Ó di gẹ́gẹ́ gẹ́. Èmi ò rúbọ fẹ́ṣù mọ́, ó di gẹ́ngẹ́ tó gẹ́. Omi ṣọpẹ́ Ọlárẹ̀wájú Ọláníyì, mo rí yín o, ẹ kú àbọ̀. Muyideen Àyànkúnlé, ọ̀rẹ́ mi kan báyìí, mo rí yín, ẹ kú àbọ̀. Rólí Abá Datsin, mo lẹ́yìn náà, bó o níṣẹ́ wà. Lẹ́kàn Ògún sáà dey go dey go. Adéṣọlá Àjọbọ, ẹ kú àbọ̀. Àjàgà Olùdarí John, mo rí yín o, ẹ kú àbọ̀. Ṣọwọ́nyá lélẹ́yìí láti Dayọ̀ Agbọ́lá Rédíò TV. Ọkọ̀ jẹ́ àbí kíáfù. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ mọ̀ yìí kú òun bẹ́ẹ̀, ẹ mọ̀ ṣí ààrẹ, ẹ mọ̀ láàkí ẹ̀. Omi sọpẹ́ Ọláníyì Ọlárẹ̀wájú wọn ń láàkí ẹ̀. Bàbá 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 ayé kò tọ́, mórí yín, ẹ káàbọ̀, òdìdẹrẹ́ ee.
Jọba lọ o.
Okay, Jésù Kristi. Ó dàgbéléwò. Espreayon, pressione uno for English press two. If you like, you can press 30. Uh-huh. Ebi. Come on.
Olúwa ń bẹ lẹ́yìn mi, mo yege. Jésù ń bẹ lẹ́yìn mi, mo yege gbáhù.
Ọ̀gẹ́dẹ̀ kẹ̀kẹ́. Brother. Come on. Ó bẹ lẹ́yìn.
Oníṣẹ́wọ́ ń yálètò tó ń datẹ́kùn láàmú lójoojúmọ́. Ṣọwọ́ ń yálètò táyé ń gbọ́ ee.
Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi, Olúwa ń bẹ
Ṣọwọ́ ń yálètò téèyàn ò lè ṣe ọmọ gbọ́ ha.
lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn, Olúwa ń bẹ lẹ́yìn mi. Ayébẹ́lẹ́ mo yege. Olúwa ń bẹ lẹ́yìn mi,
Again. Like that. Egbe. Come on.
Ètò Ṣọwọ́nyá ti dé, ẹ̀wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan.
Ìwà yàyà.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo mọ̀ rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀, bó o ní. Ẹ káàbọ̀ sórí ètò Ṣọwọ́nyá o.
Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi, ẹ̀mí mímọ́ ń bẹ lẹ́yìn mi. Ayébẹ́lẹ́ mo yege. Olúwa ń bẹ lẹ́yìn mi, bàbá ń bẹ lẹ́yìn mi.
Ẹni tọ́lọ̀ ń bá ti kúrò lẹ́yìn rẹ̀, á ti tán fólúwa rẹ̀ nù. Olúwa ń bẹ lẹ́yìn tèmi, Jésù ń bẹ lẹ́yìn mi, mo yege yéèyà. Láìsólúwa, láìsọ́lọ́run, we are nothing. Yes o, Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá. Èé gbòòsà. Yóò dáa fún ọmọdékùnrin. Dr. Joel Ọláyínká Ayéfẹ́lẹ́, àwọn lẹ̀ ń gbọ́ yìí. MON, Member Order of Niger. Kán tó fàmì ẹ̀yẹ dáyàn lóhùn, téèyàn bá kọrin kọrin kọrin, ẹ̀ rí pé nǹkan ńlá ni.
Like that. Ilé yẹn ó yapa.
It is a kọjá be careful, ọkọjá rádaràda, ọkọjá rẹ́gẹrẹ́gẹ́, ọkọjá be careful náà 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 náà.
Egbe. Ó tóbi.
Mo ní bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ máa start watch party. Ẹ invite àwọn ọ̀rẹ́ yín, ẹ jẹ́ jọ gbọ́, ẹ jẹ́ jọ gbọ́ yìí, ẹ jẹ́ jọ gbọ́ bó ṣe ń lọ. Lónìí ọjọ́ ajé, ọjọ́ ajé.
Ọjọ́ 23 oṣù kẹsàn-án ọdún 2019. Bàbá ló ń tà yín òun náà rèé o. Mo lẹ́mìí lẹni àtìsíkòtò tó tirẹ̀ sójú ọ̀nà padà. Fẹ́mi Orífs, mo rí yín o, ẹ kú àbọ̀.
Padà ó màmá ṣe.
Ọmọ àṣeburúkú yerere, ọmọ àyèkà tán tẹsẹ̀ mọ́rìn.
Ènìyàn kan wọ́n lè yí padà. Wọ́n lè think twice. Wọ́n lè tún dàrú.
Kò ṣeé rí, kò ṣeé fẹ́ kù. Ẹni kò mọ̀ ojúwe ara ẹ̀fẹ́ tí ò mọ̀. Ẹni mọ̀ òkó oṣù ara ẹ̀fẹ́ tí òkó yẹ́sìkẹ́ lẹ́bẹ̀ndíà. Màmá lẹ́mi lọ́mọ òsì àṣìṣe ọmọ ẹlẹ́gbẹ̀rin òro yẹ́sìkẹ́. Ọmọ eléso gidigbo ọ̀nà ṣọ́nà yẹ́sìkó. Èso kan mú rẹmọlúgbà ọ̀ṣà tìjínà tó o bá ti mọ mí ní ẹ̀ lọ́wọ́ Google yẹ́sìkẹ́. Gbé sókè.
Kò lè nà mí, kò lè nà mí, bọ́dà nà mí, kò lè dùn mí.
Bó o nà mí kò lè dùn mí. Èṣù bó o bá gbé mi ò lè là mí mọ́lẹ̀ ń bo what can fa èégèlè bòbò sọlẹ̀bà èmi sọ mílẹ̀ náà mò ń bọ̀ ohun èdè.
Ó mú ṣẹ́. Má gbẹ́kẹ̀lé yàn.
Níwọ̀nba àsìkò péréte tá lò lórí ètò yìí lónìí,
Kí n má bẹ̀rù pé kí n má má ṣe.
Advertisement méjì kan wà tí wọ́n jù sóde tó kọjá bìkíáfù.
Ìlérí tó ṣe fún mi.
Ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ inú ọ̀rọ̀ tó ń lọ ní sẹ̀yìn sẹ̀yìn sẹ̀yìn, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ náà la máa máa já yín sí. Yes Kolobia, wò ó. Àkọ́kọ́ nú ẹ̀rẹ́ ẹgbàá.
Aṣèlérí àmúṣẹ. Bẹ́ẹ̀ni.
It is good to be firm in your faith, no matter your position anytime. It is good to be firm in your faith, no matter your position anytime. Pam, padam, padam.
Ó ti mú ṣe ọ̀rẹ́
Mo ló ń bọ̀ lórí ètò, ó ń bọ̀ ní Dayọ̀ Agboola Rédíò TV. Òṣèré orí ìtàgé gbajúgbajà ní tẹ́ ẹ mọ̀. Hey! Kúnlé Afod ni o, ó ń bọ̀ níjọ́ Wednesday.
Onígbàgbọ́. Égbè. Come on. Ó máa ṣe lọ́gán.
Ọlásùnkànmí àríyìn bí mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ sórí ètò. Nikki Spooner, Nikki Spooner, I can see you, welcome. How are you doing? This Wednesday we are expecting one of our great Nollywood artists, Kunle Afod, by the way, by the name, yes, kẹ́. Àní Kúnlé Afod ń bọ̀ lórí ètò wa yẹ. Ó ń bọ̀ nílé agodo wa, yes kẹ́. Níjọ́ Wednesday ni, yes kẹ́. Ó ti wà lára. Ẹ fẹ́ kí olólùfẹ́ yín, ẹ pàdé wa nílé agodo wa tó bá di lọ́jọ́ Wednesday. Olúwakẹ́mi Rìnọ́lá, àwo tèmi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ bèbèbèlè bòbòbò sàdé. Tó o bá jo ìwọ lọ́mọ, èmi ó dansia.
No more sorrow.
Mo ní Kúnlé Afod ń bọ̀ lórí ètò wa níjọ́ Wednesday.
I can make
Lójú eléni nínú gbogbo.
Lẹ́yìn tíjọ́ Wednesday, a wá ṣe Night with Kúnlé Afod. Ó yà yín lẹ́nu, ẹ rántí pé báyẹn ṣe fún òkúnnù náà nu. Ẹ̀ẹ́dẹ̀ méjì jáde yẹ o.
Bàbá ló ń ta production yín náà ní yẹ́sìkẹ́ yékèlè wò sàrí gàyà. Òrè òrè, ẹtúgbọ́ yìí, ẹtúgbọ́ yìí. Yeah. Jésù ò ṣe tó pẹ̀gàn tèmi Adédayọ̀ Agbọ́lárẹ́ yẹ́sìkẹ́. Jésù ò ṣe tó sọ̀rọ̀ mi dayọ̀ gẹ́gẹ́ bí orúkọ mi ti ń jẹ́ Yes Colombia. Mo ní Kúnlé Afod ń bọ̀, ó ti balẹ̀ sórílẹ̀‐èdè Amẹ́ríkà lálàáfíà. Ẹ níjọ́ Wednesday ẹ máa rí ilé agodo wa, à ń háìpú ẹ̀, gbogbo yín la pè. Tó bá di lọ́la ń ó fi àdírẹ́sì jáde, ń ọ̀fẹ́ kí èrò ó lù bí pa. Mo mọ̀ pẹ́yìn olólùfẹ́ rẹ̀ pọ̀ ní Maryland. Ẹ Baltimore lẹ́nu máa pàdé wa o. Wálé Ọlá Ọláníyì Gbẹ̀ngà mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ ń yálé léyìí láti Dayọ̀ Agboola Radio TV. Bàbá ló ń tà digital studio láti beam life to the world. Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ kan tó ń pè ní Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ ń wọlé ni, ẹ dákun ẹ rè download radio application wa, ó wà lórí Google Play Store. Dayọ̀ Agboola Radio ní báyé sọ̀rọ̀ yìí, ẹ mọ̀ rí bẹ́ẹ̀. Lórí YouTube ńkọ́ o, Dayọ̀ Agboola ni ẹ pàdé wa ń bẹ̀. Lórí Facebook ńkọ́, Sami Dayọ̀ Agboola ẹ̀ ń wò ń bẹ̀ ń. Dayọ̀ Agbo Media Diamond ẹ̀ ń lẹ́yìn wò yẹn. Dayọ̀ Agboola Radio TV òun lẹ́yìn náà ń wò yìí. Bàbá ló ń ta ńkọ́, òun náà lẹ́ ń wò yẹn. Lórí Instagram o, Dayọ̀ Agbo 2017, Sami Agboola àti ló ń tẹ́ bàbá. Comrade Dèjì Tanímọ̀lá, mo rí yín o, wọ́n ní ẹ̀kú ètò. I can see you, I can see you. Mahogany Deroso, I can see you also. We are hosting this Nollywood artist, Nollywood artist, Nollywood big, big man. Yes, Kunle Afod on Wednesday na studio here in Baltimore.
Ọlọ́run Olódùmarè.
Mo ní bàbá ṣe ń gbàlejò tá à ń gbàlejò Kúnlé Afod níjọ́ Wednesday, tó bá wá díjọ́ Sunday tó tẹ̀lé, níjọ́ Sunday tó tẹ̀lé, a fẹ́ ṣí hall gbajúgbajà kan ní Baltimore. Hall gbajúgbajà kan ní Baltimore a fẹ́ ṣí o. Fortune 10 náà pé, Fortune 10 náà pé hall yìí o. Gbọ̀ngàn gbàlejò, ẹ fẹ́ ṣọjọ́ ìbí ni, ẹ máa bọ̀ ń bẹ̀. Ẹ fẹ́ ṣayẹyẹ ìgbéyàwó ni, ẹ máa bọ̀ ń bẹ̀. Ẹ fẹ́ ṣe patí tó le, ẹ máa bọ̀ ń bẹ̀. Fortune 10 láporúkọ ẹ̀. Àdírẹ́sì bẹ̀, àdírẹ́sì tí ń bẹ ń bẹ̀, 1724 Woodland Drive, 1724 Woodland Drive, Suite 21, Baltimore. 1724 Woodland Drive, Suite 21, Baltimore, MD 21207. Ẹ níbẹ̀ ni ẹ wò ó yọ̀ látọ̀bọ̀gì lọ́jọ́ òun. Àwọn òṣèré tó ń bọ̀ ń bẹ̀, Yẹmí ń bọ̀ wá kọrin, tẹ́ ẹ bá ti rí ń bẹ̀. Ṣàlí Àdé ó ń bọ̀ wá kọrin òun lórí rẹ̀ tí ń dán láàrin òun. Ẹ Dayọ̀ Agboola bàbá ló ń ta gan ń bẹ̀ ń bẹ̀.
Young Flow ló máa dálẹ̀ lọ́jọ́ òun. Àbúrò mi Skilashi Skila Skila òun ní MC lọ́jọ́ yẹn. Ó máa latọ́bọ̀gì ńjọ́ wo ni? Sunday 29, Sunday 29 oṣù yìí, ọjọ́ Sunday tí ń bọ̀ níjọ́ 7 òní láago 2. Yọ latọ́bọ̀gì pẹ́pẹ́ yọ pọnmọ níjọ́ tá à ń wí yìí. Gbogbo yín la pè o.
Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi.
Gbogbo yín la pè, ọ̀fẹ́ lówó wọlé, ọ̀fẹ́ lọ́fẹ́ ni, ọ̀fẹ́ ni ẹ wọlé. Aládé Olúwaṣeun, Mr Photographer, ẹ kú àbọ̀. Nurudeen Àkànjí, mo rẹ́yìn náà o. Bàbá Malik, bó o níṣẹ́ wà? Títí lọ́pẹ́ Okùn Ọlá, mo rẹ́yìn náà, bó o ní, how you dey? Mo ló máa ṣẹlẹ̀ ní 2020, bó o ní ẹ ó máa ṣẹlẹ̀ lọ́ọ̀dì 29 ní on the 29. Ẹ lè pè wá sórí ètò, ẹ wò nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí rèé tẹ́ ẹ wá sọ̀rọ̀ lórí ètò. Ẹ nọ́mbà eléyìí, ẹ pè wá bẹ́ẹ̀, 443-410-2427. Ẹ pè wá sórí ètò, ẹ bá wa sọ̀rọ̀.
Ọ̀nà yóò máa wo tí mo lè tọ́ láyé mi bàbá.
Àti ìwọ yàrá kéde o.
Torí wípé
A sì ń ju àwọn ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, òun là ń jù sóde. Mo ní tẹ́ bá wá polówó ọjà yín lọ́dọ̀ wa, mímì ò ní mì yín. Ẹ wò ó, wàràwàrà lọ́mẹ́ta tà, àwọn ayé ò mọ bá wọn bò ní wọn bò ní yẹ́sìkẹ́ yé. Grand opening Fortune 9, Fortune 10 Center, yeah.
Daɗin zaman duniya. Bayan wannan, in ka yi kwale.
Mo ní ẹ mọ́ gbàgbé tó ń gbé jọ Wednesday náà lòṣèré gbajúgbajà ní Kúnlé Àfọ́ọ̀dù ló ń bọ̀ nílé agodo wa o. Lẹ́yìn tílé agodo wa, á wàá sọ ọjọ́ tá a ṣe night with Kúnlé Àfọ́ọ̀dù fún yín, tájọ fàámọ́jú kẹlẹ́lẹ́ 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 kò rà bó o ṣe é dé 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 dé.
Gaskiya ne wallahi. Eh. Ba sai an gaya mun ba. Domin cewa wai ya mun godiya. Zaman duniya.
Tí ẹ bá fẹ́ pe olóòtú ètò, ẹ pe nọ́mbà tí ń bẹ lójú ìwòran yín o, 443-760-8578. Ẹ kàn sí wa yẹ́sìkò díyà.
Daɗin zaman duniya.
Tọ́lá Òrùkù Ọ̀ṣọ́bùkọ́lá, first lady nu ìyàwó bàbá wa tán jẹ́ alága, tán jẹ́ president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún ní Washington àti Baltimore. Mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní lọ́jọ́ Wednesday nílé agodo wa, Kúnlé Àfọ́ọ̀dù ń bọ̀. Ẹ̀yin olólùfẹ́ Kúnlé Àfọ́ọ̀dù, ẹ pàdé wa, ẹ pàdé wa, ẹ pàdé wa yẹ́sìkẹ́ lẹ́bẹ̀ lẹ́bẹ̀ lẹ́bẹ̀.
Batun waƙa da nake jin nan. Ya Allah.
Bákan náà, a máa ṣí ọ̀lù yìí o, a máa ṣí Fortune 10 ní Fortune 10 Center. Ó wà ní security, ó wà ní Woodlawn Drive ló wà. Ẹ jẹ́ á pàdé ń bẹ̀ níjọ́ Sunday yìí láago 2. Ẹ gbogbo yín tẹ́ bá mọ̀ ibi tí Péjú kàtí wà, ẹ̀gbẹ́ Péjú ni parking space wà, kí ebi tí wàá park sí tí wọ́n á rí tó mọ́tò ẹ lọ. Ẹ àyè wà ní rẹpẹtẹ, àyè wà yàrá túrà. Ẹ jẹ́ á pàdé ń bẹ̀ níjọ́ Sunday. Yẹmi ń kọrin ń bẹ̀ o, Jàlẹ́ Àdé ń kọrin ń bẹ̀, Babalóńtà yín náà ń kọrin ń bẹ̀. Kìláàjì àbúrò mi ò ní MC wa, DJ wa, DJ Young Flow. Ẹ wò ó, ó máa latọ̀bọ̀gì lọ́jọ́ tí mò ń wí, ó máa kọjá àbìjáfù.
Ẹ jẹ́ láriwo yàrá àkéde o, torí pé àárín nǹkan míì ná mówó. Akọ́mi ẹran dé Walmart, wọn mọ̀ gbá o. Wọ́n lówó owó owó làwọn fẹ́. Ẹ jẹ́ àwọ̀ yàrá àkéde wa lọ ní fẹ́rẹ́ńjógí yéé.
Ètò Sọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Sọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o. Ṣọ́wọ́nyá ti dòde o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé.
Bẹ́ẹ̀ ni o, ẹkú lé làákàrà lé ẹ̀rì wá ní tèrò ọ̀nà. Ètò àgbọ́dúnú tó mọ́wọ́ iṣẹ́ yá tẹ́ ẹ ti ń retí. Ṣọ́wọ́nyá. Yóò máa bá fẹ́fẹ́ ṣọ̀rẹ́ níkànnì yìí, Dayọ̀ Agboola Rédíò TV, láti ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday. Agogo 1 ọ̀sán ni nílùú Amẹ́ríkà, 7 alẹ́ ni ní Nàìjíríà, agogo 6 ìrọ̀lẹ́ ni nílùú United Kingdom. Béèyàn bá miss ètò Ṣọ́wọ́nyá lọ́jọ́ kan, bí ẹni fi ìgùn ọ̀sán ògiri gbígbẹ ni. Ṣọ́wọ́nyá pẹ̀lú Samis Dayọ̀ Agboola ní Dayọ̀ Agboola Rédíò TV, ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ̀kẹ́ fìdílé kọ̀ǹkọ̀ǹkọ̀ǹkọ̀ǹ. Ṣọ́wọ́nyá ti dé. Torí tòní àtúndùn ó dá gbọ́ngbọ́n akàn sí i. Ṣọ́wọ́nyá ti dé. There is a company in America. Everybody call it Pleasant Services. You better call them for your best planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní The Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your best planning.
Ètò Ṣọ́wọ́nyá tó ti dóde, ẹ̀ má tẹ ọ́ kó. Àpátápá àrà àgbàlagbà, ètò tí gbogbo ayé fẹ́ gbọ́. Ṣọ́wọ́nyá.
Ètò Ṣọ́wọ́nyá ti dòde o.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
My gift will pave way for me.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùrù dára torí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi, My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Ibi tẹ́ ó ti máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó ń lo ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV. Time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní lálẹ́lẹ́ yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun. Ní Dayọ̀ Agboola Radio TV, agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi, gbálẹ̀, dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi, My Gift. Ó wà interesting, domi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba, ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú.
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 Adéyànjú wà ládé. Àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o.
Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wa ládé o. Adéyanjú wa ládé o. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Jésù Kristi ti ṣètùtù mi. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Iye ni mo yọ, èmi ò yan kó.
Kristi ti bẹ̀bẹ̀ mi.
Ìròyìn ayọ̀ ni mo mú tọ̀ yín wá, èyí tí ó ṣe ti gbogbo ènìyàn láti ilé iṣẹ́ ìránṣẹ́ The Good News Bearers International. Yan iye, choose life, Deuteronomy 30:19, èyí tí ó máa dé sétí gbọ́ yín gbogbo ọjọ́ Wednesday, agogo 5 ìrọ̀lẹ́, 5 p.m., on Dayo Agboola Radio TV. Pastor Adeẹ̀sán, the man of God, has been equipped by the creator of heaven and earth to release the word of life into your destiny. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, please call +1 443 631 2346. The Good News Bearers International Ministry is saying, choose life and live with God forever.
Èmi mo yọ, èmi ò yan kú o. Jésù Kristi ti gbẹ̀bẹ̀ mi. Bẹ́ẹ̀ náà ni.
For sound and quality production,
Babalonta Studio is the best.
For sound and quality production,
Babalonta Studio is the best.
Oh.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom ní gbogbo ọjọ́ Àlàmísì, Tọ́sídẹ̀ẹ́. Ẹ̀ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò. Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o, ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé ọlá ìdédé, ọlá ìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́òtí màmá jẹ̀gbáládùn ètò.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ Ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́.
Ẹ wo, mo sọ pé Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó ń datẹ́gùn láàmú. Ṣọwọ́yá lẹ́tọ̀, ètò tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ wo, ẹ wá polówó ọjà yín o, kẹ́ ẹ jẹ́ kájí ó bugbájẹ, torí pé ìpolówó ọjà òun làgúnmú òwò. Tó wáyé pé ẹ̀yin ṣẹ̀ ń wọlé ni màmá wípé ẹ̀ ń bá ń bomi ìṣẹ́wọ́ ó mọ̀ bó ń jẹ, ẹ̀ ń bá bóre ọ̀fẹ́ ìyún náà bá dùá o.
Ẹ mọ̀jọ́ rẹ̀ yín, ẹ mọ̀jọ́ rẹ̀ yín. Tọ̀rọ̀ rẹ̀ mọ́ ọ̀rẹ́ ṣọ́ọ̀ṣì ilé, ọ̀rẹ́ ṣọ́ọ̀ṣì Òkè Bọ́là wọ́n fi kọ́ lé epo. Ẹ mọ̀jọ́ rẹ̀ yín o. Ọ̀rẹ́ mọ́ṣáláṣí ọjà bá wọ́n bá fi kọ́ ọjà. Ẹ mọ̀jọ́ rẹ̀ yín. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ẹ wò ó, ẹ lọ play ẹ̀ back láti bẹ̀rẹ̀ torí pé ẹ gbọ́dọ̀ miss ẹ̀. Mo sọ pé nǹkan méjì ló ń ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí. Níjọ́ Wednesday, à ń gbé gbajúgbajà òṣèré nì tí gbogbo yín mọ̀ bí ẹ ń mowó, the handsome man, ẹ mọ̀ èmi àmọ́ pè ní the handsome man. À ń gbé bọ̀ lórí ètò wa, à ń gbé bọ̀, à ń gbé bọ̀ ń bí níjọ́ Wednesday. Kúnlé Àfọ́ọ̀dù ó ń bọ̀ lórí ètò. Mo lọ kọjá àbíkíáfù. Mo ní ẹja ńlá làá máa ń gbé o. Ẹ rántí pé níjọ́ ní February la gbé Alhaji Wálé Akórèdé wá tí gbogbo wa mọ̀ sókùnù. Lẹ́yìn yìí wá ṣe Night with Òkúnnù, gbogbo yín lẹ wá tẹ́ bá a jó. Kódà bí snow ṣe pọ̀ ńgbà òun, àwọn èèyàn wá, àwọn èèyàn yọjú. Kúnlé Àfọ́ọ̀dù ló tún dé yìí o. Support tẹ́ wọ́n fún wa, ẹ̀tún wa fún wa, àtúntì gbèdé ńjọ́ Wednesday. Ẹ wá bọ́ lólùfẹ́ yín ya fọ́tò o. Ẹ wá kí Kúnlé Àfọ́ọ̀dù, ẹ wá béèrè béèrè tẹ́lẹ̀ béèrè lọ́wọ́ wọn níjọ́ Wednesday ní nílé agodo wa. Wọ́n send àdírẹ́sì tó bá ti dọ̀la torí wọ́n fẹ́ kẹ́ àdírẹ́sì wọn pọ̀ kó tó di pé, torí kó má di pé àwọn èèyàn níráyè jókòó. Mo lẹ́yìn èèyàn tẹ́ wọlé o. Títí lọ pẹ́ òkun ọlá, mo rí yín, ẹ ṣeun. Ìdòwú Skìláṣì, àbúrò mi kan báyìí, bó o ní MC tó kójú owó, ẹ kú àbọ̀ sórí ètò. Olúwaṣẹ́gun Olúwaṣọgbọ́n, mo rí yín o, ẹ kú àbọ̀. Abiola Charles, how are you doing? Òyìnbó olórin. Ayọ̀dèjì Emmanuel the engineer, mo rí ẹ̀yìn náà o. Yẹmí Fọláhàn Vincent, bó o níṣẹ́ wà? Àǹtí bí compare, àbúrò mi sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye, àbúrò mi MC tó mòye, àbúrò mi decorator tó mòye, àbúrò mi gbogbo everything ló ń ṣe. Ẹ kú àbọ̀ sórí ètò. Àǹtí bí compare Bukola, bó o ní? Yẹmí Fọláhàn Vincent, mo tún kí yín lẹ́ẹ̀kan sí, ẹ kú àbọ̀. Ẹ wo, kó tó di pa ẹ kúrò lórí ètò, mo ní níjọ́ Sunday wọ́n máa ṣí hall kan tá a pè ní Fortune 10 Center. Ó wà ní 1724 Woodlawn Drive, Woodlawn Drive ní Maryland ló wà o. 1724, ẹ̀kọ́ lẹ̀ ẹni bàbá ló ń ta lóníkẹ́ wá. Ọ̀fẹ́ lọ́fẹ́ lẹ́ wọlé, ọ̀fẹ́ lọ́fẹ́ lẹ́ jẹun, ọ̀fẹ́ lọ́fẹ́ lẹ́ mú nǹkan. À ń ṣe hall yìí lọ́jọ́ yìí ni ẹ wá, ẹ máa bọ̀ ń bẹ̀. Ọpẹ́yẹmí Adétílóyè, ìyá proprietress, mo rí yín o. Wọ́n ní ẹ̀gbọ́n ṣe wà, ẹkú iṣẹ́, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́, thank God. Ẹ wo, àníbi ìṣẹ́jú 5 sí lórí ètò, ṣùgbọ́n ká tó lọ, mo fẹ́ ju orin ọ̀rẹ́ mi kan, Adéroyà, Prince Adéroyà. Ó ní òkè ni mo wà, mi ò gbúdọ̀ jábọ́. Òkè láwa gbúdọ̀ jábọ́. Ẹ̀yin olólùfẹ́ wa náà, òkè lẹ́wà, ẹ̀ gbúdọ̀ jábọ́. Ààbò ló ti á jẹ́, ẹ̀ gbúdọ̀ jábọ́. Mo sọ fún yín, mo ní àwọn èbó kórinṣẹ́ dé ní studio wa. Ẹ rí i pé kámẹ́rà wa ó ti yàtọ̀ sí pé à ń lo fóònù. Fóònù kọ́ là ń lò, kámẹ́rà ní professional camera. Àwọn èbó náà rúdé, náà rúdé náà wá ní Dayọ̀ Agboola rédíò afẹ́kẹ́ ẹ mọ́ beam life to the world káàkiri káàkiri àgbálá ayé. Mo ní ẹ máa wà lórí YouTube, ẹ máa wà lórí Facebook, ẹ máa wà lórí Instagram, anywhere àti social bá wà. Kódà CNN gan wọ́n ti padà sórí Facebook, ẹ lè believe ẹ. CNN wọ́n ti padà, wọ́n ti wọrí Facebook torí pé tó o bá ti kúrò ládùúgbò níbi tí o ti subscribe, ó lè wò mọ́. Ṣùgbọ́n lórí Facebook, ẹ mọ̀ ní íńtánẹ́ẹ̀tì lóògùn ẹ̀ máa wípé mọ̀rú lóògùn ẹrù téèbó bá ru ẹrù ọ̀rùn ọ̀wọ́ wọ́n tó bá lè ní íńtánẹ́ẹ̀tì tó ní Facebook tó ní gbogbo ẹ̀, àmọ́ ń shut down Facebook ni. Òkè ní mo wà, ń wọ̀n gbúdọ̀ jábọ́. Ẹ Adéròyà wọ́dà.
Ballad Mix.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Olúwa ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Jésù ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Bàbá ti gbé mi sókè.
Ó ti gbé mi sókè.
Òkè ni mo wà.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Lókè lókè lókè.
Mi ò gbọ́dọ̀ jábọ́.
Òkè ni mo wà, ń wọ̀n gbúdọ̀ jábọ́. Mo jábọ́ tì. Bàbá ti gbé mi sókè, Jésù ti gbé mi sókè. Tó bá yẹ pé èèyàn ló gbé ọ sókè ni wọ́n fà ọ́ lẹ́sẹ̀, wọ́n rè ọ ṣubú. Ṣùgbọ́n Ọlọ́run ló gbé mi sókè. Lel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 e.
Everybody gbàjọ́. Everybody jíjó.
Bàbá ló ta yín ti dóde, ẹ wá enjoyment wa, ẹ wá enjoy wa jàre.
Bàbá ló ń sá níbẹ̀ lórí ètò, ẹ wá gbádùn yẹ yẹ́sìkẹ̀. Mo ní Monday to Friday lẹ́mọ̀ tá à ń ṣètò wa. Ẹ̀yin tẹ́ ẹ bá sanwó fún kéde, ìkéde yín ọmọ lọ ń bẹ̀ ní throughout throughout ní. Ẹ mọ̀ báwa àìṣàhùn pẹ̀lú nǹkan, a máa bá yín dáàbò ní ẹ. Ẹ sì rántí pé everyday náà máa tún show lórí Facebook ẹ pact táwa sign yẹn. Tẹ́ ẹ bá débẹ̀ lọ́jọ́ kejì, ẹ tún bá ń bẹ̀. Ẹ yóò. Lórí YouTube wa ń kọ́ ọ máa wà ń bẹ̀ for life ni. Adébísí Adébáyọ̀ bàbá tí abó ní ẹmọ̀ kújọ́ mẹ́ta. Ṣáláàfíà lẹ́wàsà mórí yín. Àdèdàyọ̀ ti dòde.
Gbogbo Dublin gan, ìjó mi ló ń jó. Ó yá filẹ̀ bẹ́ẹ̀, jọ̀wọ́ bẹ́ẹ̀, filẹ̀ bẹ́ẹ̀, ọmọ jọ̀wọ́ bẹ́ẹ̀. Àdòròyìn àti dòde.
Everybody gbájọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Àdòròyìn àti dòde.
Everybody gbájọ́.
Àdòròyìn àti dòde.
Everybody jíjó mi.
Bàbá ti gbé mi sókè, ń ò gbúdọ̀ jábọ́. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹni tó jẹun tí ọ̀fọ́bọ́ náà ó ṣe wo. Ọlánipẹ̀kun Ọlárẹ̀wájú, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Yes, I can see you bẹ́ẹ̀ ṣe ń wọlé. Yéé.
Ìṣolúwa ni ẹ má tún wò. Ìgbòlúwa gbàyè má wò.
Olúwọlé, mo rí yín o, Olúwọlé, ẹ kú àbọ̀.
Tẹ́tẹ́ ni mo wà mo fọ́ tẹ́tẹ́. Ọgbọ́n yẹn tó sì tẹ̀sùn bá. Láfiwé ẹ̀kọ́ láwùjọ.
Ǹjẹ́ ojú tẹ́ fi ń wò mí yẹn ọ̀mọ̀ ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Àwa lámọ̀ wá o, ẹ̀yin lámọ̀ bá pàdé, torí pẹ̀ ń wá náà la ṣe ń wá. Ẹ wo ibi tẹ́ ti rówó ra dátà, ibẹ̀ ò ní dí o, ọ̀nà ibẹ̀ ò ní dí. Àbùdí ń tomi, àbùdí ń tọ̀ṣà, àbùdí ń tòkun. Ee, ọmọ ní gèlègèlè àbùdí ni. Wálé Ọlá Elizabeth Abímbọ́lá, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀, kò fojú pa yín rẹ́ o. Ẹ wo, ǹjẹ́ tí dọ̀là ta tún máa pàdé lórí ètò wa, ètò yìí nìṣọ́wọ́ yá. Ẹ jẹ́ fàyín lé bàbá wa, bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, kí n fàyín lé wọn lọ́wọ́. Àwọn náà máa kọrin, wọ́n máa kọrin jáde lórí àkọlọlé. Ẹ yẹ́sẹ̀ bóyá jẹ́ gan nu. Ẹ fẹ́ pe olóòtú sórí ètò, ẹ pè 4437608578, 4437608578. Ẹ fẹ́ wádìí kí ló ń ṣẹlẹ̀, ẹ pè wá sórí nọ́mbà yẹn. Ẹ pín, ẹ share rẹ̀, ẹ start watch party, ẹ tún lè tún wò lẹ́yìn ètò. Ó mọ́lẹ̀ bí ojú ọmọdé, ó clean, ó clear, ó sound well. Bàbá wa Ayéfẹ́lẹ́, ọyẹ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé ẹ.
Ó máa ró, ó máa ró, ó máa ró gẹ́gẹ́dẹ́. Ó máa ró, ó máa ró, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró. Ìpẹ̀lẹ̀ agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, kó máa ró.
Lọ́dún